Lóúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ kóòtù oòjíire nílé lóko lẹ́yìn odi àti ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ bá ti ń wò mí. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ìjọba orílẹ̀-èdè yìí ni ọ̀tá àwa ọmọ orílẹ̀-èdè yìí, nítorí pé n tó ń divide, tó ń pín wa ní orílẹ̀-èdè yìí, àwọn ìjọba orílẹ̀-èdè ni wọ́n encourage ẹ̀. Lórí pípínyà yìí, a lè rí One Nigeria mọ́ láéláé. One Nigeria ti kú tipẹ́tipẹ́. Nígbà ayé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní One Nigeria ti kú. Kò sí nǹkan kan tó jẹ́ One Nigeria mọ́. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. The only One Nigeria tó wà sí náà ni kẹ́ ẹ fi máa gbá wa lójú, káwa máa san tax, kẹ́yìn máa náwó yẹn. Àwa làwa máa struggle, tá a ṣiṣẹ́, tá a rówó nínú owó wa láti yọ tax tí wọ́n fi máa sanwó fún ẹ̀yin àtàwọn òṣìṣẹ́. Àti ẹ̀gbà pé àwọn òṣìṣẹ́, iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ, wọ́n ń ṣiṣẹ́ kan tó gbowó. Ẹ̀yin politician, owó tiwa yẹn náà máa kó jọ, owó iṣẹ́ táwa ń ṣe yẹn, despite the fact pé ẹ fún wa ní enabling ground kan láti strive. Àwa kálukú ń struggle fún ìgbésí ayé ara ẹ̀ ni. Ìgbésí ayé ara wa tá à ń struggle fún, ṣé bí ń làwọn ọmọ àtìyàwó yín tí yín fi ń jẹun? Kí ló dé tẹ́ wá ń rí wa yín ra yín gẹ́gẹ́ bí number one síwájú àwa? Inú mi dùn pé àwọn èèyàn ti jí, àwọn èèyàn ti gbọ́n. Ẹ tí ò bá tí ì gbọ́n sìn, ó dàbí ẹni pé ó ní nǹkan kan tó wrong pẹ̀lú ọpọlọ ẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ encourage, ẹ̀yin lẹ encourage ọ̀pọ̀lọpọ̀ nǹkan débi tó wà lénìí tí ìṣòro fi ń bá àwa ọmọ orílẹ̀-èdè. Kò dẹ̀ sí tó ń fa ìṣòro lórílẹ̀-èdè yìí ju ọ̀rọ̀ ẹ̀sìn ìmọ̀le àti ìgbàgbọ́ lọ. Ẹ̀sìn tí kí ló ń porúkọ ẹ̀, ẹ má bínú, ẹ̀sìn tí àwọn àbáláyé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ní tàǹsọ̀ yìí, kò ní anything ṣe, àfi tá a bá ń tanra wa jẹ lókù. Kò ní anything ṣe ni mo wí o, mi ì sì wí o, mo mí ní nǹkan tí mo sọ ni o. Ẹ̀sìn àbáláyé ò ní nǹkan kan ṣe, mi ì sọ pé àwọn náà kì í dẹ́ṣẹ̀ o. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a ní lórílẹ̀‐èdè yìí, méjọ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a ní lórílẹ̀‐èdè ni wọ́n ti ń dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹni tó ń dẹ́ṣẹ̀ jù làwa mùsùlùmí. Mùsùlùmí ló ní gbogbo ẹ̀. Tí wọ́n bá sọ pé ẹ̀ṣẹ̀ tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè, tí wọ́n bá ní 100% ni, 70% nínú ẹ̀ àwa mùsùlùmí ni là ń dá ẹ̀ṣẹ̀ yẹn. Àwa là ń kọ́ sí gbogbo problem oríṣiríṣi, ìyapa ẹnu, ìyapa èdè, ìyapa àṣà, ìyapa ohun gbogbo. Àwọn ìjọba wa, wọ́n wá sùn, gbogbo wọn náà kọrí sọ́nà kan náà. Tó bá wá yá, ẹ mọ̀ wá sọ pé Nàìjíríà ti Nàìjíríà divide, wà divided, ẹ wà divided, ẹ kálukú. Ta ló divide wa? Ṣé kìí ṣe ẹ̀yin olóṣèlú ni lè divide wa? Ìdí tó fi jẹ́ pé ẹ̀yin olóṣèlú lè divide wa àti àwọn ẹlẹ́sìn ni pé, ẹ jẹ́ ká pé Christian ni mí.
Gbogbo ayé ni ó máa wá gbọ́ ìyanu, ìyanu, ìyanu oríṣiríṣi tí mò ń ṣe. Ìyanu èyí ni ó wàá mú àwọn ọmọ Yorùbá pọ̀ rẹpẹtẹ ní church yẹn. Wo, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ church tí wọ́n sì ń ṣe ìyanu. Ẹ lọ wo àwọn èèyàn tó ń bẹ ń bẹ̀. Ò ní lọ ibiṣẹ́ láàárọ̀, ò ní lọ ibiṣẹ́ lọ́sàn-án, ò ní lọ ibiṣẹ́ lálẹ́, church ló máa wà. Ìbànújẹ́ ní ó pa ẹ́, ò lè rí nǹkan kan. Ọlọ́run ò kì í ṣe wèrè, Ọlọ́run ò kì í ṣe olóore ọ̀fẹ́, Ọlọ́run ń ṣe olóore ọ̀fẹ́. O nídìí láti ṣiṣẹ́ kọ́lọ́n tó wá bùkún èrè iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n mo jí láàárọ̀, mo lọ jókòó sí church. Mo jí lọ́sàn láàárọ̀, mo lọ jókòó sí mosque. Ṣé Ọlọ́run wá ju owó lẹ̀, owó wà dá sílẹ̀ ìlú yóò wà báyìí níbi tó ti ń kírun àbí ibi tó ti ń gbàdúrà ní church? Bàbá ńlá arọ ni. Àwọn olóṣèlú wá fi àyè gbà wọ́n débi wípé ìṣòro ti pọ̀ lórílẹ̀‐èdè yìí gan o. Ẹ dákun, ṣé àwọn Muslim ni wọ́n ń ṣe ìyanu ni àbí Kìrìsìtẹ́nì? Àwọn èèyàn tó ń ṣèyanu gangan gangan, a kì í sọ nǹkan kan nípa wọn, a rántí wọn. Ẹ máa pariwo, tó bá dé church yẹn, wọ́n ń jí òkú dìde, wọ́n ń ṣe kíní. Ọ̀dọ́ ayé Jésù láti gbọ́ pé ẹnìkan jí òkú dìde gbẹ̀yìn. Ṣùgbọ́n àwọn tó ń jí òkú dìde wà sìn, ṣùgbọ́n mentality wa ò lọ sọ́dọ̀ wọn, à ní pọ́n wọn lé rárá. Àwọn dókítà wa, òkú mi à wà ní coma fún odidi ọdún kan, ọdún 2, dókítà ó dẹ̀ máa take care, yóò dẹ̀ revive ẹ̀. Ẹ wá ní àwọn kan ń ṣe ìyanu. Ẹ dákun, ìyanu wo làwọn èèyàn kan ń ṣe tó ju tàwọn dókítà yẹn lọ? Dókítà kan wà ní Amẹ́ríkà láì nígbà kan, some years ago, tí wọ́n ní obìnrin kan gbé oyún sínú, ọmọ yẹn wá ní problem. Dókítà yẹn kò dẹ̀ tí ì tó àsìkò tí wọ́n bímọ rárá. Dókítà yẹn wá gbé ọmọ yẹn jáde nínú ìyá ẹ̀, ó wá ṣe operation fún ọmọ yẹn, ó wá gbé ọmọ yẹn padà sínú ìyá ẹ̀. Ìyá yẹn dẹ̀ bímọ yẹn successfully. Ẹ dákun, ẹ sọ ìyanu tó jù yẹn lọ fún mi. Ẹ wo gbogbo ìyanu tí dókítà ń ṣe, ẹ rí wọn lẹ́nu tó ń ṣe ìyanu. Ṣọ́ọ̀ṣì náà ní gbogbo ìgbésí ayé yín, gbogbo ìgbésí ayé yín náà ní sí ọrùn bí ìgbọ̀nsẹ̀. Ṣọ́ọ̀ṣì ni, mosque ni, kò sí nǹkan kan míì tẹ́ ẹ tiẹ̀ gbọ́kànlé mọ́ láyé. Gbogbo bẹ́ẹ̀ ṣe soríire, ṣọ́ọ̀ṣì ló wà. Bẹ́ẹ̀ ṣe jẹ, bẹ́ẹ̀ ṣe mu, ṣọ́ọ̀ṣì ló wà. Ò ní rí jẹ, ò ní rí mu tẹ́ ẹ kú, tó bá jẹ́ pé ibi tó gbọ́kànlé nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo àwọn tó ń wà ní diaspora tó ń fowó ránṣẹ́ sí yín yẹn, tó ń fowó ránṣẹ́ sí gbogbo wa yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn náà làwọn gbọ́kànlé ṣọ́ọ̀ṣì, ebi ó ti pa gbogbo wa kú. Ẹ rí i pé ìgbà kan wà tí mo máa ń sọ wípé tí ò bá sí àwọn tí wọ́n wà ní diaspora, ajá ò bá ti máa jẹ òkú èèyàn lójú títì, ajá ò bá ti máa sa òkú jẹ. Now, ẹ wá ń sọ̀rọ̀ àwọn tó ń ṣe iṣẹ́ ìyanu, ẹ rántí àwọn dókítọ̀. Wọ́n á ṣe operation fún yàn, wọ́n á gbé ìjú jáde nínú ẹ̀, wọ́n á ṣe operation oríṣiríṣiríṣi fún yàn, èèyàn á dẹ̀ gbádùn. Ẹ rántí àwọn yẹn, ẹ rí àwọn yẹn bí ẹni tó ń ṣe ìyanu. Àwọn tó yẹ ká máa lọ dá owó wa jọ, ká máa lọ kó fún nìyẹn. Àwọn ẹnjìníà wà mẹ́ o, torí èèyàn ò bá yí kí lè àṣẹ ní pé ẹnjìníà ní àwọn tí wọ́n ń ṣe miracle. Ẹ wo bí odò Third Mainland Bridge ṣe gùn tó yẹn, òpó tí wọ́n rì mọ́lẹ̀ nú omi ń bo náà rì mọ́. Kí ni tí wọ́n á gbé lérí omi yẹn tí tírélà ń gbabẹ̀, tí gbogbo nǹkan ń gbabẹ̀, tí tírèènì ń gbabẹ̀, gbogbo ẹ̀ ń gbabẹ̀? Kí ló dé tí ò jì mọ́ wọn lẹ́sẹ̀? Ẹ rí àwọn yẹn bí ẹni tó ṣèyànú. Pléènì làwa máa gùn láti Nàìjíríà bí tá a bá ń lọ sí Amẹ́ríkà, pléènì ni ó gbé wa lọ. Wọ́n tó o bá ní òyì lójú, tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ wíńdò, o lè máa wo gbogbo oríṣiríṣi lọ́mọ rí. Lọ́mọ rí gbà míì bí ẹni pé wà nù kúrúkúrú, gbà míì ọmọ rí bí ẹni pé wà níbi tójò ti ń rọ̀, gbà míì ọmọ rí oríṣiríṣi lọ́mọ rí. Àwọn èèyàn kan ni wọ́n ṣe pléènì yẹn, àárí wọn bí ẹni tó ṣe ìyanu, àárí wọn bí ẹni tó ṣe ìyanu. Now, the only thing tíjọba ń encourage ni bí differences ó ṣe wáyé láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì? Ǹjọ́ yẹ kí ìjọba orílẹ̀-èdè yìí kí wọ́n gbà pé kí extreme Muslim school kó wà, extreme Christian school kó wà? So yẹ kẹ́ ẹ encourage yẹn bí ìjọba orílẹ̀-èdè bá jẹ́ ìjọba tó ń ronú. Ibẹ̀ ni wọ́n ó ti bẹ̀rẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ marriage lénìí, school, àwọn school gíga yẹn ni àwọn ìyàwó àtọkọ ti ń meet ara wọn lọ́pọ̀lọpọ̀ ní majority. Wọ́n á ti máa friend ara wọn láti ìgbà tí wọ́n ti jọ wà ní school. Ṣùgbọ́n nígbà tí ìjọba máa da orí gbogbo ẹ̀rú, wọ́n gbà kí Islamic school wà, wọ́n gbà kí Christian school wà lọ́tọ̀. So àwọn mùsùlùmí ò ní mú jẹ́ kọ́mọ wọn lọ sí Christian school, àwọn Christian ò ní jẹ́ kọ́mọ wọn kó wá sí Muslim school. Ẹ wá ní ẹ fẹ́ kí orílẹ̀-èdè ìjọ kan, bò ní wọ́n ṣe fẹ́ jọ kan? Christian ó fẹ́ Christian school ẹ̀, Muslim ó fẹ́ Muslim school ẹ̀. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń fún wa ní ìyapa. Ẹ wo irú ìyapa tẹ́ ẹ fún wa yẹn. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ school. Òkè tẹ́ bá rántí, ìgbà kan wà tí Arẹ́gbẹ́ dá wàhálà lẹ́sùn lẹ́ẹ̀lọ́sùn, tí àwọn Ọ̀ṣun, bóyá House of Assembly Ọ̀ṣun ni, tí wọ́n ní ọmọ free láti máa wọ irú aṣọ tó bá wù wá sí school, táwọn ọmọ kan ń lo hijab. Sẹ́wọ̀n pé ó fẹ́ dógun lẹ̀lẹ́ Yorùbá, débi pé àwọn oníṣẹ̀ṣe gan ní káwọn ọmọ wọn máa wọ aṣọ oògùn wá sí school. Ẹ̀ẹ́dẹ̀ lélẹ̀ torófin tó mú ẹlẹ́hà ló méégún, àwọn méjèèjì jọ ń daṣọ bojú ni. Ọmọléèwé ni wọ́n. Ẹ̀sìn tí yín wọ́n, ẹ̀yin ẹ̀sìn tí yín ni ó ní hijab. Bó tilẹ̀ jẹ́ pé hijab tí orí èèyàn ò bá yí pátápátá, àwọn tí wọ́n ní ẹ̀sìn Lárúbáwá wọ́n sọ wípé hijab ò sí nínú ẹ̀sìn, o ò ní ládàá kankan tó fẹ́ gbà, kò bú ládàá rẹ kankan kù, pé ìmúra tàwọn nìyẹn, báwọn ṣe ń múra. Ṣé bí ìmúra tèmi ni mo múra yìí? Bí èèyàn bá múra báyìí, bí Ìgbò bá múra báyìí, á máa fojú Yorùbá wò. Báwùsá bá múra bí mo ṣe múra yìí, á máa fojú Yorùbá wò. Kò sí elé. Bí Fúlàní bá múra bí mo ṣe múra yìí, ojú Yorùbá lẹ́ẹ̀ máa fi wò. Kálukú ló ní àṣà àti ìṣe tiẹ̀. Àwa wá dijú, orí wa wá kú débi wípé àwọn ìjọba wa, orí wọn kú débi pé wọ́n wá ń fi wọ́n wá encourage pínpín yẹn, pínpín yà yẹn, wọ́n encourage ẹ lọ. Ẹ wá ní ogun ẹ̀sìn ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tógun ẹ̀sìn ọ̀bá sí ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó yẹ kẹ́ ẹ rí olóríire Yorùbá kan kó jáde kó ní òun support ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n ti gbà ká máa wá bọ Ògún ní Saudi ni, ká máa bẹ́ ajá? Ajá làwa bẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà lè ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n á pè kan ní animal cruel. Wọ́n bẹ́ àwọn bàbá tí wàá bẹ́ ajá sógun ni, ìyẹn lògùn ó fi gbà. Ògún ó wò pé nǹkan ẹlẹ́mìí ni wọ́n pa tí wọ́n fi bọ òun. Wọ́n á pa, wọ́n á gbogbo ohun tí wọ́n bá dẹ̀ sì torí ẹ̀ ṣe nǹkan yẹn, ó dẹ̀ máa tùbà, ó máa tùṣẹ́. Àwa ń sìn báyìí, táwa bá ṣe fíìmù, a lè bẹ́ ajá lórí mọ́, a lè pa ẹdìẹ bọ Ifá. Bẹ́ẹ̀ Ifá sì ń gba oríṣiríṣi ìbọ̀rí, ń gba oríṣiríṣi. Ó lè jẹ́ ẹja, ó lè jẹ́ ẹyẹ ẹtù, ó lè jẹ́ pẹ́pẹ́yẹ, ó lè jẹ́ oríṣiríṣi nǹkan lẹ lè fi bọ orí yín. Ṣùgbọ́n a ti gba àṣà aláṣà, a ti gba àṣà àwọn òyìnbó débi pé o ò lè ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn mọ́. Animal cruelty ni wọ́n dẹ̀ ń ba ilé ayé ọ̀tá wọn jẹ́ láì ṣàwa. Àwa náà dẹ̀ ń rán rí mọ́. Tí wọ́n bá ní kéèyàn lọ bọ̀gún sí, tí wọ́n bá ní lọ bọ̀gún, wọ́n fi ìjàpá bọ̀gún, wọ́n fi ajá bọ̀gún, wọ́n fi ìgbín bọ̀gún, wọ́n fi ẹdìẹ bọ̀gún, wọ́n fi ẹyẹ ẹtù bọ̀gún, bẹ́yẹn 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 lọ. Gbogbo nǹkan yìí wọ́n dẹ̀ pa ni, wọ́n pa nípa àpògùn pa á. Ṣé wọ́n ń gbarú yẹn nílùú òyìnbó? Kì í ṣe pé àwọn náà ò kì í pẹran. Ibi tí wọ́n ti ń pẹran ẹ̀ rí. Kì í ṣe pé àwọn náà ò kì í pẹran.
Ṣùgbọ́n gbàtẹ́yìn náà ń pẹran, ẹ̀ ń pẹran nílùú yín, ẹ̀ ń tà fún wa. Kí ni the way táwa ń gbà pa ẹran ṣe di ọ̀ràn sẹ́yìn lọ́rùn, tẹ̀ ṣe feel wípé ọ̀nà táwa ń gbà pa ẹran nígbà tá àti ẹ̀ tí ì mọ́ra rí, tóyìnbó ò tí ì mọ dúdú rí rárá láyé àwọn baba ńlá baba wa, tẹ̀yìn wá gbà pé ọ̀nà táwa ń gbà pa ẹran yẹn kò tọ̀nà mọ́, àfi ká gbogbo nǹkan, àfi ká follow tí ìjọba táwọn náà dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń rò? Kò sí nǹkan tí ìjọba ń rò ju pé kán gba owó oṣù wọn, kán kọ́pọ̀lọpọ̀ lu jìbìtì ní tí ò tọ́ sí wọn kí wọ́n gbà á, ní tí wọ́n ní kán lọ fi kókó constituency wọn ṣe, kí wọ́n ná lórí ìyàwó àtọmọ tiwọn. So gbogbo nǹkan tó ń pa orílẹ̀-èdè lára kò wọ́n tiẹ̀ fẹ́ dá sí, kò kàn wọ́n, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Ah, ayé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú sì rùn bí ìgbẹ́, bí ìgbọ̀nsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú, ayé wọn rùn bí ìgbọ̀nsẹ̀. Very very minor ni olóṣèlú kọ̀ọ̀kan tẹ́ ẹ lórí pé ó ń ṣe dáadáa sí jurisdiction tiẹ̀. Very very very, àbí nígbà tá a bá sọ pé 5 nínú 100, percentage wo nìyẹn? 5% nínú 100, nínú ìdá 100, ìdá 5, ṣé pass mark nìyẹn? Gbogbo ẹni tó bá sọ pé kò sẹ́ni tó ń ṣe dáadáa nú àwọn nú gbogbo olóṣèlú, òun tó náà kì í ṣe èèyàn, torí àwọn tó ń ṣe dáadáa wà. Wàláhì, àwọn tó ń ṣe dáadáa wà. Bó téèyàn bá ti wá ń sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe dáadáa yẹn náà, ibi tó ti yẹ káwa náà fúnra ara wa ká já gbọ́n, ká gbọ́n, wọ́n wá ti believe pé wọ́n tó sọ̀rọ̀ nípa ẹni pẹ́ nìyẹn ń ṣe dáadáa náà, ó ti fún ẹ lówó ni, ó ti lọ gbowó ń bẹ̀ nìyẹn. Ṣé gbogbo nǹkan tá a bá sọ náà la máa gbowó lé lórí ni? Nígbà téèyàn sọ lórí burúkú, téèyàn náà bímọ, téèyàn náà fẹ́ kọ́ ọmọ wọn jẹ́ nǹkan gidi níjọ́ iwájú, ṣé ó sì bà ilé ayé jẹ́ de àwọn ọmọ ẹ ni? Kí ló dé tá à ń pariwo pé à ń fẹ́ òmìnira nílẹ̀ Yorùbá? Ṣé bí nítorí àwọn ọmọ wa ni? Ṣé ntàwọ̀ ọ̀dà láti dà yìí, ntàbàkú la wà lórí ẹ̀ yìí? Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ebi Ọlọ́run ò fi ebi pa mí. Tébi ò bá ti pa mí, àwọn tó ń tọ́jú mi ń tọ́jú mi, àwọn èèyàn ń send owó sí mi, mò ń ṣiṣẹ́ owó fúnra mi, mò ń struggle. Ebi ò lè pè mí kù. Gbogbo ń tà ń ṣe nípa pé à ń sunkún wípé ẹ jẹ́ ká ní òmìnira ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ní òmìnira ńlẹ̀ Yorùbá, torí àwọn ọmọ wa ni. Báwọn aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá kọ̀ tán bá rí báwa ṣe ń rí yẹn tó, ó kù wọ́n kọ́ lọ. Tó bá jẹ́ pé báwa ṣe ń rí yẹn nítorí pé àwọn tí ń rí jẹ, wọ́n ń rí mu, wọ́n ń rí ná, wọ́n ń rí lò, tó bá jẹ́ pé bí ó ṣe ń wu àwa kí ó lè dẹ àtẹrú àtọmọ lọ́rùn yẹn, tó bá jẹ́ pé kò ní mínì sáwọn àwọn nu Ọlọ́run nu. Mi ì fẹ́ ṣépè, mò ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bá mi jà lórí èpè, àwọn tó lè jẹ́ olólùfẹ́ mi, mi fẹ́ ṣépè mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé dáadáa lẹ̀ ń ṣe, Ọlọ́run ó san yín lẹ́san tẹ̀ ń ṣe. Tó bá jẹ́ pé aburú náà ni, Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Ọlọ́run lọ́ba tí í san ẹ̀san fún ẹ̀dá. So ẹ wo ọ̀nà tí ìjọba ń gbà pín, tí wọ́n ń gbà pín, tí wọ́n ń gbà pín wa, tí wọ́n ń gbà pín wa níyà nílẹ̀ Yorùbá. Ẹ wá ní Nàìjíríà ò lè ṣọ̀kan láéláé mọ́. Ìgbà ayé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yẹn, bóyá Nàìjíríà lè sọ pé Nàìjíríà ṣọ̀kan díẹ̀, despite the fact wípé kálukú náà lọ́mọ tó ṣe fún region rẹ̀. Ẹ dẹ̀ lè fi nǹkan tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe sí region tiẹ̀ wé tí any other person ṣe sí region tiwọn. So tó mi wípé kálukú náà ń lo ohun tó ní láti develop region rẹ̀ ni. So èmi wá ń sọ ń sìn wípé ọ̀pọ̀lọpọ̀ tí ìjọba orílẹ̀-èdè ń gbà pín wa níyà ló pọ̀ o. Àwọn èèyàn kan wà ní ilẹ̀ Haúsá tó jẹ́ pé 20, 30, 20, 30, 25, 20, 20, 20, 25, 30 years ago, inú ọgbà ẹ̀wọ̀n ló yẹ kán wà títí dè ní tàbí kán ti pa wọ́n dànù, nítorí wípé àwọn ni wọ́n gbé àwọn ẹ̀sìn tá à ń sọ yìí dání. Àwọn ẹ̀sìn tí ń divide wa pátápátá, àwọn ni wọ́n gbé dání. Àwa wí tàìwí, àwọn ọ̀tá Ọlọ́run kan wọ́n máa pariwo wípé àfi ká dá sẹ̀ríà lẹ̀ nílẹ̀ Yorùbá. So Èmi tí mò ń tẹ̀ ń wò yìí, bí mo ṣe dàgbà tó yìí, mo jalè rí nígbà kékeré mi, torí mi mọ tí èèyàn tó fi tán tó ń pè ní olè. Tí mo gbé pọtí mọ́tò mi, tí mo lọ mú odidi tán ọ̀yà nínú ọbẹ̀ tá a ṣe tá a jẹ níbẹ̀ lálẹ́ àná, tí mo lọ mú odidi ọ̀yà, tí mo rí pé ẹnìkan fẹ́ wọlé, tí mo súré jù nínú pọtí mọ́tò tó bà gbogbo ìwé mi jẹ́ ńgbà mo dé school. Ṣé kìí ṣe olè nìyẹn? Tí wọ́n bá mú mi fún rò yẹn, wọ́n gé lápá ni. Apá àti yín wọ́n gé, kìí ṣe tèmi ò, ẹ̀yìn ọ̀tá. So ẹ dẹ̀ fẹ́ ká wá introduce nǹkan bẹ́ẹ̀ yẹn sí ilẹ̀ tí kóòtù òjíire. Ah, gbogbo ẹni tó bá máa ń ṣì wá lọ́nà, Ọlọ́run wọn mọ̀ sí yín lọ́nà o. Gbogbo owó tó bá jẹ́ pé kò sí àwa ọmọ kóòtù òjíire lọ́nà ní nǹkan tó gbójúlé, ní nǹkan tó gbẹ́mìílé, tó gbọ́kànlé nílé ayé rẹ̀, Ọlọ́run ó ṣì ẹ́ lọ́nà. Torí pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá, òun kọ́ ló ń ṣẹlẹ̀ mọ́. Àwọn àdánwò míì tí ń ṣẹlẹ̀ burúkú burúkú, gbogbo ohun tá a kì í gbọ́ tẹ́lẹ̀ láti ń gbọ́. Ah, ṣé nígbà kan làwọn bàbá wa tán bá wa iṣu, wọn á kó sóríta, wọn á dẹ̀ fi òkúta sí òdiwọ̀n owó tí wọ́n fẹ́ tà. Àwọn tó bá dẹ̀ débẹ̀ náà, ó ra tí wọ́n rà, wọ́n dẹ̀ kówó sábẹ́ kìnní kan, wọ́n dẹ̀ wíwò ẹni tó dẹ̀ nìkan wà bá ń bẹ̀. Ẹ dákun, ṣé ẹ lè ṣerú ẹ̀ mọ́? Ṣé ẹ rò pé irú ẹ̀ sì lè wáyé mọ́ láyé? Now, kí ló wá dé tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó dáa ó ń kúrò láyé? Ok, mo ti, ẹ má jẹ́ n gbàgbé wípé bàbá mi kan sọ fún mi pé bó ti tọ́ ti kú, wọ́n ní bó ti gbà ó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá kú ní ọjà sí ni o, bóyá yíyè ni o, àti mọ̀. Wọ́n ní ètí nǹkan kan ò mú tí eegun ẹ̀ sì lè sìn, ó ní bó ti lè rí arí. Wọ́n bá ti lè rí arí ni gbogbo àwọn olóṣèlú wa fi ń ṣe é sìn. Ẹ má jẹ́ n sọ pé gbogbo wa ní, majority àwọn olóṣèlú wa fi ń ṣe é sìn. Wọ́n bá ti lè rí arí, àwọn sá ti débẹ̀ náà, wọ́n ti débẹ̀ náà. Ọdún 4 làwọn fẹ́ lò, káwọn lọ ọdún 4, àwọn ọdún 8 làwọn fẹ́ lò, káwọn tètè acquire property. Ní owó tó yẹ kí wọ́n fi tọ́ ọmọ ọlọ́mọ, tí wọ́n nìkan wá kójọ sínú owó tó yẹ kó o fi tọ́ ọmọ ọlọ́mọ, ìwọ kàn wà ní ìtájì pé tú rẹ̀ lágbà distribute nǹkan yẹn fún àwọn ọmọ mẹ̀kúnnù. O wá kọ̀, o ò ṣe é, o mú owó yẹn, o fi tọ́jú àwọn ọmọ tiẹ̀. Iṣẹ́ yìí máa ń gbàgbé ni wípé àwọn ọmọ tó yẹ kẹ́ ẹ tọ́jú tẹ́ ẹ tọ́jú yẹn, wọ́n àwọn padà sí gáràjì, wọ́n máa lọ rèé gbébọn. Àwọn náà ni wọ́n padà pa ọmọ tiẹ̀ tó tọ́. Kò possible. Àwọn náà wọ́n padà pa. Ó nígbà míì náà tí aburú kan bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, àwọn èèyàn bá wọn káàánú. Àwọn èèyàn tó máa ń ro ọ̀rọ̀ jinlẹ̀ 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 jinlẹ̀, wọn ò ní bá wọn káàánú. Wọn ò pé bóyá iṣẹ́ owó ẹ̀ ní jẹ. Babangida ṣiṣẹ́ ọwọ́ tèmi ló ń ju Babangida jẹ dùn. Ẹ dákun, irú owó wo ni Babangida ò ní? Wà dẹ̀ tí ó jókòó pálọ̀ ẹ̀ máa wòran. Èmi ò ní nǹkan kan. Tí mo bá ní físà Canada láàárọ̀ láti bá fẹ́ máa lọ mọ̀ lọ́nà. Tí n bá ní físà Germany, tó bá dáa, tí n bá fẹ́ lọ láàárọ̀ la mọ̀ lọ́nà. Tí n bá ní físà UK, tó bá dáàárọ̀ la tí n bá fẹ́ lọ mọ̀ lọ nìyẹn. Tí n bá ní físà America, tí n bá fẹ́ lọ láàárọ̀ la mọ̀ ń lọ nìyẹn. Bọ́ àwọn òkú òlójú kan pẹ̀lú gbogbo ọrọ̀ ilé ayé yìí tí wọ́n kó jọ, wọ́n kú òlójú kan. Gbogbo ọ̀pọ̀ ẹ ṣe rí, mo máa ń sọ fáwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí wọ́n defraud wa ní gbogbo owó tó yẹ kí wọ́n fi tọ́ àwọn ọmọ tiwa, lọ́jọ́ ọmọ tiwọn nìkan náà fi ń tọ́. Ẹ lọ wo gbẹ̀yìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tẹ́ ẹ bá wá wọn lọ lé, tẹ́ ẹ bá ti tẹ ríǹgì, wọ́n ti mú àwọn ọmọ àdánwò tó lọ́n fi fìyà jẹ wọ́n, wọ́n ti mú wọn súré wọnú yàrá kan, wọ́n lọ tilẹ̀kùn mọ́ wọn. Kálukú ló ní tí ń sìn lábẹ́ ilé. Ẹ̀yin yòókù tẹ́ jó lóṣèlú, ẹ ṣe ronú pé kẹ́yìn ọmọ jìn sírú ọ̀fìn ayé táwọn yẹn jìn sí. Àwọn yẹn ti jìn sínú ọ̀fìn ayé tí wọ́n ó fi kú. Ìbànújẹ́ ọmọ yẹn yóò wà ní máìdì wọn. Ó lè jẹ́ ìbànújẹ́ tara wọn náà ni yóò wà ní máìdì wọn. Àwa máa pariwo pé àwọn kan ní ò sí dáadáa. Àwọn ẹlẹ́sìn wa ni wọ́n ń da orílẹ̀-èdè rú. Àwọn olóṣèlú ni wọ́n dẹ̀ ń support wọn tí wọ́n fi ń rí i ṣe.
Ní gbogbo State House of Assembly ló ti yẹ kí wọ́n ṣe òfin wípé kò gbọdọ̀ sí iléèwé ẹlẹ́sìn mùsùlùmí nìkan, kò gbọdọ̀ sí iléèwé ẹlẹ́sìn kìrìsìtẹ́nì nìkan. Tí ìyẹn bá ti bẹ̀rẹ̀, ẹ rí i pé ọmọ Kírísítẹ́nì tó jẹ́ classmate ọmọ Muslim, ibẹ̀ ni wọ́n ó ti ríra wọn, ibẹ̀ ni wọ́n ó ti bára wọn sọ̀rọ̀, ibẹ̀ náà ni wọ́n ó ti di tọkọtìyàwó lọ́jọ́ ọ̀la. Ṣé tèmi bá wá jẹ́ Muslim, tí ọkọ ọmọ mi jẹ́ Christian, ṣé màá bẹ lọ́n kí ilé ayé Christian bàjẹ́ nígbà tí mo mọ̀ pé mo lọ́mọ láàrin wọn? Ṣùgbọ́n sì wọ́n ti demarcate ẹ̀, ìjọba dẹ̀ ń wòran. Wọ́n ń kọ́ iléèwé Muslim only, wọ́n ń kọ́ iléèwé Christian only. Ẹ ṣe kúkú fìtẹ́kẹta náà lólẹ̀ kí a máa kọ́ iléèwé kí ni kí làbá tiẹ̀ pé o, iléèwé àbáláyé, iléèwé àbáláyé. Ẹ dá ìyẹn náà lẹ̀, kákó mọ̀ pé ẹ ti pín asọ́nà mẹ́ta yẹn gedegbe. Ọmọ Christian àti mùsùlùmí wọn ò jọ kàwé. Ọmọ Christian yóò lọ, yóò fẹ́ boyfriend tiẹ̀ ní ibi tí wọ́n bá ti ń lọ iléèwé, since tó jẹ́ pé Christian only ni, Christian náà ni yóò fẹ́. Ọmọ Muslim yóò fẹ́ girlfriend tiẹ̀ níbi tí wọ́n bá ti ń kàwé, nítorí pé Muslim only ni. So Muslim ó wà jẹ́ ti Muslim, Christian ó jẹ́ ti Christian. Ẹ dákun, ọdún wo lẹ fẹ́ divide wa dà, ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ̀ lè ro common sense? Ẹ kàn máa pariwo wípé ẹ ìlú ti bàjẹ́, ẹ kíní nǹkan wọ́n ti àti pínra wa, division ti wà. Division ò ṣe ní wà, division ò ṣe ní wà. Division ti wà, bí ó ṣe máa wà lọ nìyẹn. Ń tẹ́ ẹ dálẹ̀ ní òjì kí division máa wà lọ. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, mo ń fojú kan wo Liverpool and Man City ní ẹjọ́, ẹ má bínú. So nǹkan tí ẹ dá sílẹ̀ lágbára yín ọ̀ka mọ́ yìí. Ó dìgbà tí àwọn State House of Assembly wa, tí wọ́n bá ń ṣe òfin pé there must not be a Christian only school, there must not be a Muslim only school ní orílẹ̀-èdè yìí, gbàyẹn látò gbádùn division yẹn. Division yẹn continue ní o. Christian ó máa fẹ́ Christian, Muslim ó máa fẹ́ Muslim. Ibẹ̀ láti wá máa rí i pé wọ́n ṣe àìdáa fún ọmọ tiwa, wọ́n ṣe kinní kan fẹ́nìkan. So a need láti ṣọ́ra, a need láti ṣọ́ra. Orílẹ̀-èdè yìí need láti fura. Àwa ó máa pè yín ṣàkíyèsí, tiwa ni ká pè yín ṣàkíyèsí, tíyín ni kẹ́ ẹ gbà, torí ẹ̀yin lẹ́ sọ di ẹ̀yin lẹ́ sọ àbá yẹn dòfin. Ẹ wo nǹkan tá à ń gbé dání tá à ń pè ní ìyanu, tá dẹ̀ fi ń gbá àwọn ọmọ wa, tí wọ́n fi ń sọ wọ́n di ẹni yẹ̀yẹ́ ní church, tá fi ń sọ wọ́n di ẹni yẹ̀yẹ́ ní mosque. Ẹ rí yẹn, ẹ ah, ó ń ṣiṣẹ́ ìyanu, àfáà yẹn ń ṣiṣẹ́ ìyanu, kí ẹ pastor yẹn ń ṣiṣẹ́ ìyanu, reverend yẹn ń ṣiṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu my foot. Ta ló ń ṣiṣẹ́ ìyanu tó àwọn doctor? Ta ló ń ṣiṣẹ́ ìyanu tó àwọn engineer? Ta ló ń ṣiṣẹ́ ìyanu tó wọn? So tá a bá fẹ́ sọ̀rọ̀ oníṣẹ́ ìyanu lónìí, àwọn oníṣẹ́ ọwọ́ ni kẹ́ ẹ jẹ́ ká máa fi perí. Tá a bá ní nǹkan kan tá a fẹ́ ṣe fún wọn, àwọn tó yẹ ká máa ṣe fún nìyẹn. Kí ló ń porúkọ ẹ̀? Pásítọ̀ tó ń ṣiṣẹ́ ìyanu, tó lọ ra jet torí tó bá fẹ́ travel, àwọn kan náà ṣe jet tí ó gbé lọ yẹn. Táwa ló ń ṣe ìyanu jù náà méjèèjì? Kí ló tí ò gbé oníṣẹ́ ìyanu rẹ̀ sílẹ̀, kó dúró lé lórí, kó gbé lọ síbi tí ó bá gbé lọ? Ẹ máa tanra yín jẹ. Àwọn kan tó máa tanra wọn jẹ pé kò sóògùn, kò sí kinní kan. Ẹni tó bá sọ pé ò sóògùn, ètí wọ́n ṣàṣì ló mú un lọ́wọ́lọ́wọ́, ìtàn ṣàṣì yẹn ló ń jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Àwọn bàbá tiwa lóògùn, Yorùbá ní oògùn, àwọn èèyàn tó sì tún lóògùn wà. Bí gbogbo èèyàn bá mọ̀ wọn, àwa mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n jẹ́ olóògùn nínú ìran Yorùbá. So Tí àwọn ọmọ Fúlàní bá ń lérí AK-47, gbogbo àná yẹ ká máa lérí AK-47 náà. Níṣẹ́ ló yẹ kí ìjọba ó tú àwa náà lẹ̀. Kí ẹ dákun, kí ni èrò ìjọba láti sọ pé àwọn kan kò bọn lọ́wọ́ láti fi pa wá, àwa ò gbọ́dọ̀ lò bọn? Kí lè èrò ìjọba lórí ẹ̀ torí Ọlọ́run? Ṣe mọ̀ pé tó bá yá, ẹ bá débi wípé gbogbo ẹni tó bá ti ń jẹ́ ìjọba á máa lẹ̀kọ̀ mọ́ yín káàkiri ni. Ẹ bá débi pé àdá la máa fi lé ẹ̀yin ìjọba káàkiri, torí ẹ̀yin lẹ ń ba ti orílẹ̀-èdè yìí jẹ́. One, ẹ̀wùjọ́ tí àwọn kinní ti wà, ẹ̀wùjọ́ tí àwọn Àmọ̀tẹ́kùn ti wà. Mo pariwo títí títí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ allow àwọn Àmọ̀tẹ́kùn kan gbé AK-47, wọn ò gbà. Tó bá jẹ́ wípé àwọn tán wá ń dà lóru, tán wá ń pààyàn yẹn, tí wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti ní AK-47 bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nínú àwọn ni ò ní bọ̀ náà. Àwọn náà ò ní fẹ́ ṣe é torí wọn kò sẹ́ni tó fẹ́ kú, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé àní ní tá fẹ́ fi protect ara wa. Òkè ká tẹ̀ wá léèyàn lóògùn mọ́ 300 àwọn olórí burúkú yẹn, wọ́n wọ inú ìlú kan, gbogbo ẹ̀sùn sì wà náà ìlú yẹn, wọ́n lè mọ́ tó 50 now. Wọ́n wá yànbọ̀ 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 yànbọ̀, ẹnìkankan ò kú. Ṣé tí 300 yẹn bá mú èèyàn 50, ṣé wọn ò ní yín wọn lọ́rùn pa, kan làwọn ń gi lórí kan fi kú? Àbí ẹ lóògùn ìbọn, ẹ lóògùn kan láyé ń gi lórí, ẹ lóògùn kan láyé lókùúta lórí, sẹ́ni gbogbo ẹ̀ pọ̀ mọ́ ni. So kí ló dé tí ẹ̀mí tiwa wà attracted to killing? After all, pé wọ́n sọ pé ẹnìkan ni ẹ̀mí jọ lójú jù láyé nínú gbogbo orílẹ̀-èdè, ọmọ Yorùbá ni. Àwa ni ẹ̀mí ní mílísì, àwa láà lè pààyàn, àwa ni a lè ṣe gbogbo ohun tí ó lè kó bá wa, tó lè mú wa lẹ́mìí kúrú. Ó lè jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó wa náà, tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀ àwọn area ńsìn, landlady lẹ máa rí rẹpẹtẹ, àwọn landlord ti lọ. A dẹ̀ ń pariwo. Mo gbé ìyá kan wá sórí Sokoti YouTube, wọ́n ti sọ̀rọ̀ fún wa bí ẹ̀mẹrin. Instead káwọn èèyàn máa lọ listen sí woman yẹn, wọ́n ní listen sí ìyá Ìrẹ̀lú, wọ́n ní listen sí. Èmi gangan tí mò ń interview madam yẹn, mo máa ń déédéé tún jókòó wo interview tí mo ṣe fún wọn yẹn, tó dé tó máa tí màá tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ níbẹ̀. Ìyá yẹn sọ, wọ́n jẹ́ ká mọ̀ wípé ìyàwó tó o fẹ́, ó yẹ kó o mọ kí ló wá ṣe nínú ìgbésí ayé ẹ̀. Ó yẹ kí wọn náà, ọkùnrin tó jọkùnrin, kó o mọ kí ló fẹ́ lọ ṣe nínú ìgbésí ayé ọmọbìnrin tó o fẹ́. Èèyàn mélòó ló mọ̀ báyìí? Tí n ti ń bẹ lábẹ́ wa bá ti lé kásá níbi tá a fẹ́ kì bọ̀, ó tán, ó tán. Ṣé rí ẹ̀yin èèyàn, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ gbogbo ohun tó ń fà wá sẹ́yìn nílẹ̀ káàárọ̀ oòjíire báyìí. Màá máa sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn ìjọba yẹn. Tó bá wù wọ́n kàn gbọ́, tó bá wù wọ́n kàn má gbọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe tó fi máa jẹ́ wípé ìpínyà máa wà láàrin àwọn ẹlẹ́yàmẹ̀yà tó ń para wọn yìí, ẹ ṣé o. Ntẹ́ ẹ dẹ̀ lè ṣe náà ni kí kálukú ó ní òmìnira ara rẹ̀. Tí kálukú bá ní òmìnira ara rẹ̀, Yorùbá ò ní yájú sílẹ̀ káwọn ẹ̀yà kan máa pa òun náà, nígbà tí ìsìnkú àláwọn alágbára ni. By that time, àwa náà ó ti ní òfin pé ẹ láǹfààní àti kó ìbọn dání. Á ti ní àwọn tó bá jẹ́ security fún wa, á ti láǹfààní káwọn náà máa gbébọn dání. So ẹnìkankan ò ní lè wá wọ inú igbó wa anyhow, wọnú oko wa anyhow. Ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ kí fídíò yìí ó gùn jù. Mo máa máa mú àwọn nǹkan táwọn èèyàn ń ṣe tí kò dáa, tí kò tẹ́ ìlú lọ́rùn, mo máa máa mú wá fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. That is why tó fi jẹ́ pé èmi ò dá ṣe program tèmi lórí a particular thing.
Gbogbo ọ̀nà ni mò ń yà sí. Mi ò sí nínú àwọn tó jẹ́ pé ìgbà tí crisis bá dé ni wọ́n tó lè rọ́rọ̀ sọ. Mi ò dárúkọ ẹnì kankan o, mo kàn sọ yẹn ni o. Kì í ṣe ìgbà tí crisis bá dé mo lè máa sọ̀rọ̀ tí ó ṣe ọmọ káàárọ̀ oòjíire láǹfààní for complete 6 months every day tí mi ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ aburú kan, tí mi ò ní sọ̀rọ̀ crisis kankan. Tí wọ́n máa sọ̀rọ̀ crisis, á jẹ́ pé mò ń wọ̀nà lórí ẹ̀. So mi ò ní lo pé ẹnìkan ṣubú lọ kí n wá ní ọ̀rọ̀ yẹn mo fẹ́ fi dìde, mo fẹ́ fi wá èrò sórí YouTube mi. Mi ò ní ṣe yẹn. And that is why tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ máa ń rí táwọn èèyàn ti sọ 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 sọ, tẹ́ẹ̀rí pé Sokoti ò sọ̀rọ̀ débẹ̀. Èyí tí mi ò bá sọ̀rọ̀ débẹ̀, either kó jẹ́ pé ojú mi ò sálẹ̀ sí dáadáa. Nítójú mi ò bá sálẹ̀ sí dáadáa ni kì í sọ ẹni nìyẹn, ọ́ kó jẹ́ wípé nǹkan yẹn mo rí ìpalára ńbẹ̀ ni mo fi dá sí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò ní rí, torí tọ́rọ̀ bá kọjú sí ẹnìkan, èyí ni ó kọ sẹ́lòmíì, ààrẹ tó kọ ẹ̀gbẹ́ ọ̀tún sí, ààrẹ tó kọ ẹ̀gbẹ́ òsì sí. Ní tó bá kọ sí, ní tó bá kọ sí ọ̀nà tó kọ sí wa yẹn náà la máa rí, náà la máa sọ nípa ẹ̀. Torí ìdí èyí, mo kí gbogbo àwọn olólùfẹ́ Sokoti TV. On the 5 ní oyè mi lọ́dọ̀ bàbá wa Kábíyèsí Olúwo Òkè. Kì í ṣe Olúwo ìran dandan yẹn, Olúwo Òkè ni mo sọ fún yín o. Ẹ mọ̀ pé mo ti interview wọn bí ẹ̀ẹ̀mejì sẹ́yìn. Olúwo Òkè, bàbá yẹn, kí wọ́n tó jọba, oníṣègùn ni wọ́n ká tó jọba. Wọn wàá sọ pé nítorí pé àwọn jọba tán, wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ń dá wọn lóhùn, wọ́n ń yọ wọ́n kúrò nínú ìṣòro. Ọlọ́run Elédùmarè gbọ́, mo ti rí àwọn èèyàn bíi mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sànán, 10 tán pè mí, tán dúpẹ́ lọ́wọ́ mi pé nọ́mbà bàbá yẹn tí mo fún àwọn táwọn pè, bàbá yẹn ṣe dáadáa fáwọn. Ó túmọ̀ sí pé àwọn yẹn rí gbàlà bẹ́ẹ̀. Tí n bá ti wá gbérò èyàn tí ẹ rí gbàlà bẹ́ẹ̀, àwọn wèrè kan náà wà tó jẹ́ pé oníjìbìtì ni wọ́n. Èmi ò lè mọ oníjìbìtì torí wọn ò kọ́ sójú wọn báyìí. Yìí sì gbé ẹnikẹ́ni wá nítorí pé ẹ lọ ṣoògùn lọ́dọ̀ lágbájá. No, mò ń rí nǹkan kan lára kálukú ni mo fi ń gbé wọn wá, torí ká lè nígbàgbọ́ pé yes, àwọn ọmọ káàárọ̀ oòjíire náà ní agbára, ká lè mọ̀ pé àwọn ọmọ káàárọ̀ oòjíire náà tó láti dá dúró. Kò sí nǹkan kan tó lè nù wá tá a bá dá dúró. Kò sí nǹkan kan tá a bá dá wà tí a lè lack. Kò sí. Wọn ni mo fi ṣe gbogbo tí mò ń ṣe. So torí ìdí èyí, ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan báyìí, bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tàbí ẹ̀ẹ̀mejì, màá máa gbé oríṣiríṣi nǹkan wò tá à ń ṣe ńlẹ̀ Yorùbá tí sì ń hun wá lọ́wọ́lọ́wọ́ báyìí, tí kò jẹ́ ká ní ìlọsíwájú, màá máa sọ fún wa. So eléyìí, mi ní jẹ́ ojú báyìí lọ lónìí, torí pé tó bá ti gàgàn jù náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní lè wò délẹ̀. Àwọn ará ìlú òyìnbó, àwọn busy ju gbogbo àwa ti Nàìjíríà yìí lọ. Àwọn busy o. Gbogbo ọjọ́ ayé tí wọ́n máa ń fi ṣiṣẹ́ ni o láti lè rówó. Owó yẹn náà fi ń bọ́ èmi àtiwọ́, owó yẹn náà ń send sí èmi àtiwọ́ tán fi ń help wa. Owó wàhálà wàhálà sí fẹ́ẹ̀ kú. Ẹ tó bá dé ìlú òyìnbó, ọmọ yóò mọ wàhálà tán ṣe mẹ́. Tèmi náà bá tí ì lọ rí ni, ó ṣeé ṣe kí n má mọ iyì wàhálà tán ṣe kí n má mọ iyì ẹ̀. So tára ìlú òyìnbó bá send 5,000 sí ẹ, tó o bá ro aburú, wàláì, aburú yẹn ó sì máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ, torí pé iṣẹ́, mo fẹ́ lè sọ pé iṣẹ́ ẹ̀mí ni wọ́n ń ṣe lọ́hùn kó tó rí 5,000 tó fi ránṣẹ́ sí wọ̀ yẹn. 5,000 tó wá fi ránṣẹ́ sí wọ̀ yẹn, ó mọ iye yẹn tó ti send 10,000 sí, ó mọ iye yẹn tó jẹ́ pé every salary ẹ̀ 50,000 ni wọ́n. Ó mọ iye àwọn èèyàn tó jẹ́ pé òní ò sanwó ilé ìwé wọn. Ó mọ iye àwọn èèyàn tó jẹ́ wípé àtijẹ àti mu wọn, ọwọ́ rẹ̀ yóò ti wáyé. So 5,000 tó wá yọ ọ́ lẹ̀ fún wọn yẹn, tí wàá rí pé ẹni tó ti lọ lóyìnbó láti jẹ́ èmi ló send 5,000 sí, kò rí pé ìkà ni ọ́. Ìkà dẹ̀ máa ń ka oníkà náà ni. Ìkà ó padà ka ẹ́ kẹ́yìn náà ni, tó bá jẹ́ pé ìkà ni ẹ́, tó bá ti ń ronú aburú sáwọn tó wà lóyìnbó yẹn.
Ẹlòmíín wà lóyìnbó more than 40 years, kò lè dá fi 50,000 ránṣẹ́ sí yàn, torí kì í ṣe gbogbo ẹ tó wà ní òyìnbó náà ló. Àwọn kan wà tí ọ̀lẹ yẹn ti mọ́ lára láti ilé. Ọ̀lẹ yẹn ò lè jẹ́ wọn ó ṣiṣẹ́ bí wọ́n ṣe lè ṣiṣẹ́ láti rówó nílùú òyìnbó. Ọ̀lẹ yẹn pọ̀. Irú wọn náà lẹ́ẹ̀mọ́ rí, tẹ́ẹ̀mọ́ rí tí wọ́n máa tagbáná ta oríṣiríṣi káàkiri. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ títí di àsìkò tí màá tún mú nǹkan míì wá sí etígbọ̀ọ́ yín àti ojú ìwòran yín. Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé ojú ò fẹ́ra kù.